ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وجاهد في الله حق جهاده. صلوات ربي وسلامه الأتمان الأكملان على هذا النبي الأمين وآله الطيبين الطاهرين وأصحابه الأخيار الأبرار ومن سار على ناجيه واقتدى بأثره إلى يوم الدين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. Adúpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tọ́ sí lóòrèkóòrè àti ní ìgbà gbogbo látara àwọn orí ẹni ọlọ́kùnrin ọjọ́ kan tí ń ṣe fún wa. Yálà ìta mọ̀ ní àbẹ́ ìta mọ̀, òun ló pọ̀ jùlọ. Yálà oore tá a béèrè lọ́dọ̀ ẹni tó ń ṣe fún wa àti àwọn oore ní ọlọ́kùnrin ọjọ́ kan tá a tọrọ ẹ̀ lọ́dọ̀ ẹ̀ tá a sì béèrè ẹ̀ lọ́dọ̀ ẹ̀ tí ń ṣe fún wa, òun ló pọ̀ jùlọ. Adúpẹ́ fún Ọlọ́run ọba lórí àwọn oore náà. Kọ́lọ́n kó ṣe àwọn oore náà ní sábàbí oríire fún wa láyé ní kọ̀kọ̀ sàrí àti ní gbangba alkiyama. Àwa jẹ́rìí pé kò sí ẹni tá a lè sìn lódodo àyàfi Ọlọ́run yìí, ọ̀kan ṣo tí ó pé méjì, kò bímọ, bẹ́ẹ̀ náà sì ni ẹnìkan ò bí. Òun ni alágbára lórí ohun gbogbo tí ń ṣe ohun gbogbo lórí ohun gbogbo. Òun nìkan níjọ́sìn tọ́ sí. Òun yóò kí wọ́n lè máa sìn, kí wọ́n lè máa bàbàrà ẹ̀, kí wọ́n lè máa wárìrì ẹ̀, kí wọ́n lè máa sábà ẹ̀ ní gbogbo ìgbà, ní gbígbé títóbi fún, ní gbígbé ọlá fún ni. Tó bá ti yàtọ̀ sí Ọlọ́run ọba yìí, anu lórí anu ni, òfò lórí òfò ni. Waliyadu billahi, kọ́lọ́n kò ṣọ́ wa ń bẹ́ o. Àwa jẹ́rìí bákan náà pé aṣíwájú wa, ọ̀gá wa, aláwòkọ́ṣe wa, Anábì wa Muhammad àti àwọn aráalé àti àwọn sàhábà àti gbogbo ọmọlẹ́yìn ẹ̀. A jẹ́rìí pé anábì aleyhi salatu wa salam, kí ẹ̀gẹ́ Ọlọ́run bá kó máa lọ bá, òjíṣẹ́ Ọlọ́run ní í ṣe, ẹrú Ọlọ́run ní pẹ̀lú, ìkẹ́ ìgẹ́ Ọlọ́run bá kó máa lọ bá wọn àti àwọn aráalé àti àwọn sàhábà àti gbogbo ọmọlẹ́yìn ìdìgbà tí ayé ò ní padà jẹ́ ayé mọ́. Ọlọ́run tí ó ti fi wá sí ojú ọ̀nà tí ó tọ́, kọ́lọ́run dákun kó má jẹ́ àṣínà. Àlékún ọ̀nà ọmọ ni à ń tọrọ ní ọ̀dọ̀ Ọlọ́run kó fi ṣe sàrà fún ẹnìkọ̀ọ̀kan wa. Oore tí ń bẹ ní ọjọ́ tòní àti oore tí ń bẹ lẹ́yìn ọjọ́ òní, abéèrè ní ọ̀dọ̀ Ọlọ́run kọ́lọ́run kó pín kárí kó wa wá. Aburú tí ọjọ́ tòní gbé dání àti aburú tí ń bẹ lẹ́yìn ọjọ́ òní, àfi Ọlọ́run ọba wá ṣọ́ ń bẹ, kọ́lọ́run kó má ṣe ṣọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Lẹ́yìn eléyìí, àwa kíra wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Lẹ́yìn kíkí tó fi ní ọlá jùlọ, atọrọ ní ọ̀dọ̀ Ọlọ́run kí ó jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wa ká máa bẹ dáadáa nínú Ìsìlámù gidi, àlàáfíà tí ó péye, taziki tí ó jẹ́ halal. Lẹ́yìn eléyìí, àwọn ẹnìkan ni Ọlọ́run bá lò gẹ́gẹ́ bí onígbọ̀wọ́ ètò yìí Tí a fi ní àǹfààní àti lè máa gbọ́ra wa, tí a fi ní àǹfààní láti lè máa wóra wa, tí a fi ń ṣe àlàyé fúnra wa. Àwọn ẹnìkan ni Ọlọ́run bá lò gẹ́gẹ́ bí onígbọ̀wọ́ ètò yìí, tó ṣe wípé ojú rí Ọlọ́run bá náà fi ń wá. Kọ́lọ́run dákun kó fi sínú òṣùwọ̀n ṣẹ́rẹ̀ wọn o, kọ́lọ́run kó fi albarka sí ọjọ́ orí wọn, sínú iṣẹ́ ṣe wọn àti gbogbo ohun tí ó rọ kiri ká wọn o. Bákan náà, àwọn ẹnìkan ni wọ́n jẹ́ elétò ètò yìí tó fi ń lọ, tó fi ń bọ̀, táyé fi ń gbọ́ nǹkan tí ó kàn, tóníkálukú fi ń mọ nǹkan tí ó kàn nínú ìgbésí ayé wa. Àwọn náà ni àwọn àfáà wa tí wọn ò sùn tí wọn ò yẹ̀ lórí báwo ni nǹkan yóò ṣe máa lọ síwájú. Àfi títóbi Ọlọ́run bẹ Ọlọ́run fún wọn, àfi jẹ́ kan ṣoṣo ẹ̀bẹ̀ kó dákun kó bá wẹ̀ pẹ̀lú wọn, kó máa tọ́ wọn sọ́nà jù báyìí lọ, kó máa kọ́ wọn mọ̀ ṣe jù báyìí lọ. Ẹ̀san bẹ̀, èrè bẹ̀, táyé ni tí kọ́kọ́ sáré ni tí gbọ́ngbọ́n kíámà ni, kọ́lọ́run dákun kó má jẹ́ kí wọ́n pàdánù kan bẹ̀. Ọlọ́run Ọlọ́run ní orí ẹrú. Láì gbàgbé àwọn olùpèpè sójú ọ̀nà tọ́lọ́run tí wọ́n ń bẹ lórí Sunna TV Yorùbá níbí, láwọn àfa, láwọn imam ní ọlọ́kùn òjọ́ kan. Kọ́lọ́run dákun, àwọn ìgbìyànjú náà kọ́lọ́run kò fi sínú ṣanṣẹ́ rẹ̀ wọn o, àti gbogbo ẹnikẹ́ni tí ń jagun sójú ọ̀nà tọ́lọ́run pẹ̀lú nǹkan tó ní ní gbogbo àgbáyé, kọ́lọ́run dákun kó jẹ́ kí a rí níbi tíṣẹ́ gbé ń lérè. Ọlọ́run Ọlọ́run ní orí ẹrú. Láì gbàgbé iléeṣẹ́ Sunna TV Yorùbá, kọ́lọ́run dákun kó jẹ́ kí ó máa lọ síwájú. Àwọn òṣìṣẹ́ bẹ̀, kọ́lọ́run kó bá kó wọn ní ọwọ́, kọ́lọ́run kó sì wà pẹ̀lú wọn o. Láì ní fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjò kó má bàa lọ mọ́ni lọ́wọ́, orí ohun tí a bára wa sọ̀rọ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí, òun náà ni àkọlé kan tí ó sọ yìí pé na'imul qabr wa adhabuhu wa subulu najati min. Ìdẹ̀ra, ìkẹ́ tí ń bẹ nínú sàárè àti ìyà tí ń bẹ ń bẹ, àti àwọn ọ̀nà ọlọ́kan òjọ́ kan tí yẹn lè gbà là kúrò níbi ìyanu sàárè. Orí àwọn agbọ́nrin yìí la fẹ́ gbà kọjá. Bí ó ṣe wá lọ, òun náà ni wípé á gbé gẹ́gẹ́ bá ṣe máa ń gbé tàrífù naim wal adhab, ohun tá ń pè ní ìdẹ̀ra, ìyẹn ìkẹ́, àti ohun tí a mọ̀ ní ìyà, ohun tá ń pè bẹ́ẹ̀. Lẹ́yìn eléyìí, a bọ́ sí orí al-adillatu ala na'imil qabr wa adhabi, àwọn ẹ̀rí tí ń tọ́ka sí wípé nǹkan ń bẹ nínú sàárè tá ń pè ní ìkẹ́, ìdẹ̀ra. Bákan náà, nǹkan ń bẹ nínú sàárè tí ń tọ́ka sí ohun tí a mọ̀ ní ìyà tínú sàárè. Àwọn ẹ̀rí tí ń tọ́ka sí, a mẹ́nubà, torí ẹlòmí ó máa sọ wípé ìwọ kúrí ni tó fi ń sọ wípé ìkẹ́ kan ń bẹ nínú sàárè, ìwọ kúrí ni tó fi ń sọ wípé ìdẹ̀ra kan ó ń bẹ nínú sàárè, ó ti kúrí ni tí wọ́n fi ń sọ wípé ìnira, ìyà òun ò ṣe ó ń bẹ nínú sàárè, ó lọ bẹ̀ ó bọ̀ ní tó fi ń sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí mùsùlùmí, òun náà ni wípé àwọn nǹkan tí ó bá jẹ́ al-umurul ghaibiyya, àwọn nǹkan ó bá ti jẹ́ nǹkan tó pamọ́ táàrí, kó gbà, kó má sọ wípé ohun tí mo bá rí, ohun tí mo bá gán ní, òun ni mo fẹ́ gbà, tí mi ò bá ti rí nǹkan kan mi ò ní gbà. Eléyìí kìí ṣe ìlànà tí Ọlọ́run tó gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àìmọye nǹkan tí ń bẹ tó rí tó sì gbà wípé nǹkan náà ń ṣe kí ni o, nǹkan náà ń bẹ, ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ la ń lọ ní òní. Bákan náà, a ò ní ṣaláì mẹ́nu bà asbábù adhabil qabr, àwọn nǹkan tí máa ń ṣokùnfà ìyanu sàárè, wal iyadhu billahi, kọ́lọ́n kó ṣọ́ ẹnì kọ̀ọ̀kan wá ń bẹ̀. Àwọn nǹkan kan ní máa ń ṣokùnfà ẹ, àwọn ìgbésẹ̀ kan ní a mẹ́nu bà. Bákan náà, a mẹ́nu bà sublu najati min adhabil qabr, àwọn ọ̀nà ọlọ́kan òjọ́ kan Tó ṣe pé pẹ̀lú ògo Ọlọ́run, ọmọ ènìyàn lè là kúrò níbi ìyanu sàárè, kó má rí ìyanu sàárè jẹ. Atọrọ ní ọ̀dọ̀ Ọlọ́run kí Ọlọ́run kó ṣọ́ ẹnì kọ̀ọ̀kan níbi ìyà sàárè. Ìkẹ́ sàárè ní kọ́lọ́run kó ṣe fún kó wa wa. Lábalábẹ̀, gẹ́gẹ́ bí ohun tí a sọ ní àkọ́kọ́ nípa wípé ká mọ nǹkan tí a ń pè ní anaim. Tá a bá ní ká ohun tí a ń pè ní anaim lọ́dọ̀ àwọn olùmọ̀, ìyẹn ìdẹ̀ra. Wọ́n jẹ́ ká mọ̀ ohun tí a ń pè ní ìdẹ̀ra, husnul hali wa rahatul badan, òun náà ni bíbẹ dáadáa, kéèyàn máa bẹ dáadáa, bákan náà kí ara sì máa bẹ dáadáa, kí ara nísinmi, kára máa bẹ gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, kí fàyàbalẹ̀, ìfọ̀kànbalẹ̀ kó máa bẹ pẹ̀lú ara. Wa huwa ma yataladhadhu bihi fi dunya mina sihhati wal faragi wal amn. Òun náà ni nǹkan tó ṣe wípé ọmọ ènìyàn máa ń gbádùn ẹ̀ nílé ayé níbi ohun tá a mọ̀ ní àlàáfíà ara àti ìrí ààyè àti ohun tí a mọ̀ ní ìfàyàbalẹ̀. Gbogbo àwọn nǹkan yìí ń bẹ níbi ohun tí a mọ̀ ní anaim, ìdẹ̀ra. Nígbà tí èèyàn bá ń bẹ níṣe sí ire, tọkàn balẹ̀, tí ò sí hílàhílo, tálàáfíà wà, tí ò sí àìsàn, tí ò sí àárẹ̀, téèyàn ń gbádùn, eléyìí báyìí ni ohun tí a mọ̀ ní anaim, ìdẹ̀ra. Kọ́lọ́n kí ó ṣàlékún fún ẹnì kọ̀ọ̀kan wa láyé, kó sì ṣe wá ní ẹni ìkẹ́, ẹni ìdẹ̀ra nínú sàárè àti ní gbangba kìyàmà. Ìdákẹ́jì ẹ̀, al-azab, ìyà. Ọlọ́run má jẹ́ àmọ́, kọ́lọ́run kó gbé jìnnà sí wa, yálà táyé ni àbí tinú sàárè àbí tàlkìyàmà. Ohun tá ń pè níyà, òun ni ìdákẹ́jì ohun tá a sọ tẹ́lẹ̀, tí ó máa túmọ̀ sí wípé kéèyàn má sí dáadáa. Ohun tá a mọ̀ ní ara, kéèyàn má gbádùn ara èèyàn, àlàáfíà gan ò sí, ìfàyàbalẹ̀ gan ò sí, ìnira ní gbogbo ìgbà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ká máa mọ̀ wípé lára ìyà ní ń bẹ. Kọ́lọ́n kó má ṣe ìyà ní tiwa. Ìkẹ́, ìdẹ̀ra, ó kó gbogbo ohun tí ó jẹ́ nǹkan dáadáa sínú. Bẹ́ẹ̀ náà sì ni ohun tí a mọ̀ ní ìyà, ó kó gbogbo aburú, ó kó dání sínú. Láì ní fọ́ọ̀rọ̀gùn, gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé àkọlé ọ̀rọ̀ wa tí à ń bára wa sọ ní wákàtí ọ̀wọ̀ yìí, òun náà ni Naimul Qabr wa adhabu, ìkẹ́, ìgẹ̀, ìdẹ̀ra tí ń bẹ nínú sàárè àti ìyà, wàhálà, dààmúdààbò èyí tó ṣe pé ń bẹ nínú sàárè, kọ́lọ́n kó ṣọ́ wa ń bẹ̀. Ẹ̀rí lórí eléyìí, ẹni tí ń sọ yìí kò kú rí tá a fi sọ wípé ó gan ní ẹ̀. Ẹni tí ń gbọ́gan alára náà, òun náà kú rí tí a fi sọ wípé ó gan ní ẹ̀, ó rí nǹkan náà. Ṣùgbọ́n látara ìgbàgbọ́ tẹ́ni tí ń sọ ní sọ́lọ́hun, sójíṣẹ́ Ọlọ́run, àti ìgbàgbọ́ tí ẹni tí ń gbọ́ tóun náà ní sọ́lọ́hun, sójíṣẹ́ Ọlọ́run, ó ju ohun tí a sọ wípé ká tún máa ní àfẹ́ rí lọ́mọ. Ẹ̀rí lábalábẹ̀, ohun tá a mọ̀ ní ìyà sàárè ó wà dáadáa, Alukurani sì tọ́ka sí nínú àwọn kan tí ń tọ́ka sí. Bàbá ní ká wo ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nípa Firaun àti àwọn ọjọ́ ẹ̀, àwọn tí wọ́n tẹ̀lé. Ọlọ́run ní wa haqa bi ali Firaun su'ul adhab. Ó jẹ́ bẹ́ẹ̀ fún wọn, ó ṣẹlẹ̀ wọn lórí ohun tá a mọ̀ ní ìyà, ìyà burúkú ó jẹ́ ti Firaun àti àwọn aráalé Firaun. Ẹ̀rí, Ọlọ́run fẹ́ wá ṣàlàyé ẹ̀, ìyà náà, ìgbà wo ni wọ́n ń jẹ, báwo ló ṣe jẹ́, ṣé ìyà tí wọ́n ti jẹ láyé ni nípa wípé wọ́n tẹ̀rì sínú odò, àbí ìyà tí ó ṣe wípé ó ń retí wọn lálùkìyámà ni? Ọlọ́run wá ń ṣàlàyé fún wa yìí pé annaru yuraduna alayha guduwan wa ashiya Wa yawma taqumu sa'a adkhilu ala fir'auna ashaddal adhab. Sàlàyé pé annaru yuraduna alayha, iná a máa ṣẹ́rí lọ síbẹ̀, a máa darí lọ síbẹ̀, ìyẹn lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn wọ̀nyí, Fìràwọ̀n àti àwọn ìjọ ẹ̀, iná ó máa lọ bá wọn níbẹ̀ àṣì ìgòdó wàǹwà àṣìyà, láàárọ̀ àti ní àṣálẹ́, iná ó máa darí sí ọ̀dọ̀ wọn. Lẹ́yìn tọ́lọ́run sọ ibùṣe, Ọlọ́run ní wa yawma taqumu sáà, tó bá wá di ọjọ́ tí ìdájọ́ òde, ọjọ́ ìṣirò, ọjọ́ àkókò, ọjọ́ ẹ̀san, adkhilu ala fir'auna ashaddal adhab. Ọlọ́run máa pàṣẹ pé ya ẹ dà Firaun àti àwọn ará ilé ẹ̀, ẹ dà wọ́n sí inú ìyà tó le koko, ẹ dà wọ́n síbẹ̀ inú ìyà tó le koko. Ìyẹn ń jẹ́ lọ́jọ́ alkiyama. Tọ́lọ́run sì sọ síwájú wípé annaru yuraduna alayha guduwan wa ashiya, iná ó máa darí lọ sọ́dọ̀ wọn, iná ó máa ṣẹ́rí lọ sọ́dọ̀ wọn, iná yóò máa lọ bẹ̀ wọ́n wò láàárọ̀ àti ní ọ̀sán. Kò mọ́ lórí bẹ́ẹ̀, tá a bá tún ní ká wo ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run sọ wípé wa inna lilladhina zalamu adhaban duna dhalik walakinna aktharahum la ya'lamun. Ọlọ́run ní wa inna lilladhina zalamu, dájúdájú tí àwọn ẹni tí wọ́n ṣe àbòsí, adhaban duna dhalik, ìyà kan tó sì tí ò tó eléyẹn, ẹ̀rí ìyà kan tó ṣe pé kò tó eléyẹn, tí ń túmọ̀ sí wípé ìyà jù yà lọ. Walakinna aktharahum la ya'lamun, ṣùgbọ́n pọ̀lọpọ̀ wọn ò mọ̀ bẹ́ẹ̀. Eléyìí náà ń tọ́ka sí wípé ohun tá a mọ̀ ní ìyà kan tọ́lọ́hun sọ́mìkẹ́ dúnà dhalik, wípé tí wọ́n ní ìyà èyí tó ṣe wípé kò tó èyí tá a sọ tẹ́lẹ̀, ó ń túmọ̀ sí wípé eléyìí gan náà ìyanu sáré ń bẹ. Bákan náà tá bá ní ká wo ọ̀kan nínú àwọn àfáà wa, Ibn al-Qayyim rahmatullahi alayhi, àfáà wa ń sọ nínú tírà wọn tí a mọ̀ sí Ar-Ruh wípé qad ihtajja bi hadhihi al-aya jama'atun minhum Abdullah ibn Abbas radiyallahu anhuma ani sahabata ajma'in ala adhabil qabr, wípé apá kan nínú àwọn jama, apá kan nínú àwọn àfáà, wọ́n ń fi áyàtà kàkẹ́yìn wọ́n fi ń jẹ́rìí sí wípé ohun tá a mọ̀ ní ìyanu sàárè wà. Nínú àwọn tí wọ́n fi ń jẹ́rìí náà ni Abdullahi ibn Abbas, tarjuman al-Qur'an, ẹni tí ànábì sallallahu alaihi wasallam jẹ́ ká mọ̀ wípé ó mọ al-Qur'an tú. Ó ń fi àyà yìí júwèé wípé àyà yìí ń tọ́ka sí ìyà inú sàárè. Kò mọ́ lórí bẹ́ẹ̀, nínú ohun tí ń tọ́ka sínú ìyanu sàárè, òun ni ọ̀rọ̀ èyí tó ṣe wípé ìmáàmù wa al-Bukhari rahmatullahi alayhi tí ó gbà wá nípa ìṣẹ̀lẹ̀ kan tí ó ṣẹlẹ̀ láàrin Ummul Muminin, ìyẹn Aisha radiyallahu anha wa ní sahabata ajma'in, pẹ̀lú ẹni tí a mọ̀ ní Yahudiya, arábìnrin tó ṣe pé yif lòun, ìyẹn Júù. Anna Yahudiya dakhalat alayha, arábìnrin tó jẹ́ yif, ìyẹn Júù yìí, ó wá bá Ummul Muminin radiyallahu anha, fadhakarat adhab al-qabr, ló bá sọ fún Ummul Muminin Aisha radiyallahu anha nípa ìyà sàárè. Nígbà tó sọ fún, faqalat laha, ló bá ń sọ yí pé a'adhakillahu min adhabil qabr, kọ́lọ́wọ́n ọba kó là ẹ́ kúrò níbi ohun tí a mọ̀ ní ìyanu sàárè. Fasalati Aisha Rasulallahi sallallahu alayhi wa sallam an adhabil qabr, ibẹ̀ ni Ummul Muminin Aisha radiyallahu anha ló ti bi ànábì léèrè nípa ìyanu sàárè. Faqala na'am adhabul qabr, ibẹ̀ lànábì tí ń sọ pé bẹ́ẹ̀ ni ìyanu sàárè wa. Wa fi lafdhin, nínú riwaya mi, ànábì ń sọ yí pé adhabul qabr haqqun, ohun tá a mọ̀ ní ìyanu sàárè òdodo máa ní. Qalat Aisha radiyallahu anha, Aisha kọ́lọ́n kó bá níyọnu sí wọn sọ wípé fama ra'aytu Rasulallahi sallallahu alayhi wa sallam ba'du salla salatan illa ta'awwadha min adhabil qabr. Ó ní láti gbà náà òun ò rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé kó kírun kan láì ní jẹ́ wípé yóò fi Ọlọ́run ọba wáṣọ níbi ohun tí a mọ̀ ní ìyanu sàárè. Eléyìí náà ń tọ́ka sí ohun tí a mọ̀ ní ìyà inú sàárè. Kò mọ́ lórí bẹ́ẹ̀, ó wá súnmọ́ kéèyàn máa sọ yìí pé gbogbo ohun tá à ń sọ kalẹ̀ yìí ìyanu sàárè, ìyanu sàárè ni. Orí ohun tá a sì ń bára wa sọ̀rọ̀ lé lórí, na'imul qabr wa adhabuhu, ìdẹ̀ra inú sàárè àti ohun tá a mọ̀ ní ìyanu sàárè. Bẹ́ẹ̀ ni àwọn ẹ̀rí ń bẹ ní ọlọ́kan òjọ́ kan ní ìtòṣe pé ó ń tọ́ka sí ohun tí a mọ̀ ní ìyanu sàárè àti ìdẹ̀ra nínú sàárè. Ǹjẹ́ láti nínú abala bẹ̀ a máa rí ọ̀rọ̀ Imaamu Ahmad tí ó gbà wá nínú Musnad Imaamu Ahmad, a rí àdìsù náà ń bẹ. Àdìsù náà jẹ́ àdìsù èyí tí Al-Bara bun Azib radiyallahu anhu wa ni sahaba ajma'in tí ó gbà wá. Àdìsù náà sì gùn, ṣùgbọ́n àwọn àyè tá a fẹ́ lò á mú níbẹ̀ ní ìtò ṣe pé yóò máa tọ́ka sí wípé ohun tá a mọ̀ ní ìkẹ́ ìdẹ̀ra ó ń bẹ nínú sàárè. Bákan náà ohun tí a mọ̀ ní ìyà, wàhálà, dààmúdààbò ó ń bẹ nínú sàárè. Ǹjẹ́ tí a bá ti padà wá lẹ́yìn ìsinmi ráńpẹ́, a máa tẹ̀síwájú nípa wípé ohun tá a mọ̀ ní ìkẹ́ ìdẹ̀ra ó ń bẹ nínú sàárè. Bákan náà ìyà, dààmúdààbò ó ń bẹ nínú sàárè, lára ohun tí ó fi ẹsẹ̀ rinlẹ̀ látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ohun tí a ń bá bọ̀ nípa wípé hadith èyí tó ṣe pé a bá nínú tírà ìmáàmù wa Ahmad rahmatullahi alayhi nínú musnad àfáwa tí àfáwa Al-Albani rahmatullahi alayhi tí wọ́n sì jẹ́ ká mọ̀ pé hadith sahihu ni. Ọ̀rọ̀ náà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam etí sàárè lànàbì ti sọ lásìkò ìgbà tí wọ́n ń ṣe palẹ̀mọ́ láti sin òkú náà níjọ́ náà, tí wọ́n ń retí pé kí wọ́n gbẹ́ ilẹ̀ bùṣe. Lànàbì jókòó àti àwọn sàábì ẹ̀, lànàbì wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà, bẹ́ẹ̀ mi ṣe máa ń jáde lára olùgbàgbọ́ òdodo àti bẹ́ẹ̀ mi ṣe máa ń jáde lára ẹni tí ó jẹ́ kèfèrí. Ànábì tí wọ́n ń ṣàlàyé ọ̀rọ̀ náà lọ, bẹ́ẹ̀ mi ṣe fẹ́ jáde tí ó lọ sánmọ̀ tí ó padà sí ilẹ̀. Ẹni tó wá jẹ́ olùgbàgbọ́ òdodo lẹ́yìn ìgbà tí ẹ̀mí tó ti jáde kó lára ẹ̀ tí wọ́n ti gbé lọ sọ́dọ̀ Ọlọ́run, tẹ́mi náà ti wá padà wá sí ara olùgbàgbọ́ òdodo náà padà nínú sàárè ẹ̀. Ànábì wa ń ṣàlàyé àwọn ìṣẹ̀lẹ̀ tí ó máa ṣẹlẹ̀. Ibẹ̀ yẹn la nílò. Ànábì wa ń sọ sallallahu alayhi wa sallam wípé fatu'adu ruhuhu fi jasadihi, wọ́n wá dá ẹ̀mí olùgbàgbọ́ òdodo náà padà sínú ara ẹ̀, inú kọ́ ẹ̀, bọ̀rọ̀gidi ara tó ti jáde tẹ́lẹ̀, wọ́n dá ẹ̀mí náà padà síbẹ̀. Fàyàtí ìmàlàkáàn, àwọn màláíkà méjì ó wà bá. Fàyùjìlìsáàni, wọ́n wá jókòó tì. Fàyàkùlán lahu ma rabbuk, Àwọn méjì yóò máa sọ fún yín pé ta ni olúwa rẹ? Fayakulu rabbi Allah, yóò máa sọ pé olúwa mi ni ẹni tá à ń sìn, Allah. Fayakulani lah, wọ́n tún máa sọ fún lẹ́yìn tó bá sọ yí pé olúwa mi ni ọlọ́run tí à ń sìn, wọ́n máa bi léèrè yí pé má dinuk, kí ni ẹ̀sìn rẹ? Ẹ̀sìn wo ló fi ń sin ọlọ́run ọba ẹ̀ tá à ń sìn náà? Fayakulu dini al-Islam, yóò máa sọ fún wọn yí pé ẹ̀sìn mi ni ẹ̀sìn Islam. Fayakulani lah, wọ́n sì tún máa sọ fún báyìí wípé wa ma ilmuka, ìmọ̀ rẹ̀ ń kọ́, kí ló fi ṣe mọ̀, kí ló fi ṣe ìmọ̀ tó yẹ pé òun ló ń tẹ̀lé tí ń darí rẹ̀? Fayakul, yóò máa sọ yí pé qara'tu kitaballah, mo ka tírà ọlọ́run ọba. Famantu bi wa saddaqtu, bákan náà mo sì gbà á gbọ́, mo gbà á gbọ́ ní gbígbàgbọ́ ti òdodo tí mo fi ṣe ṣe. Fayunadi munadi fi sàmà, olùpèpè kan yóò wá pèpè láti sánmà, ànsọ́dakọ̀ abdi, wípé ẹrú mi òdodo ló sọ, kò sí rọ́ nínú nǹkan tó sọ, tí ń túmọ̀ sí pé ọlọ́run ọba lẹni tó fẹ́ pèpè yìí pé ohun tó sọ yẹn bó ṣe jẹ́ nìyẹn, mo jẹ́rìí sí. Fàáfìṣóhù minalijanna, látara dé ẹtẹ́ ìtẹ́ fún láti inú àlìjánà wá sínú sàárè tí ń bẹ yìí. Wàlbìsóhù minalijanna, ẹ wọṣọ fún nínú àlìjánà. Wàftáwù lahu bában ìlàlìjánà, ẹ sì wá sílẹ̀kùn kan fún títí lẹ̀kùn náà yóò fi lọ sí nílẹ̀kùn àlìjánà tí yóò fi wá sínú sàárè tí ń bẹ tí yóò máa wo àlìjánà ránṣẹ́. Nígbà tí gbogbo eléyìí bá lọ, qal fayatihi min rawiha wa tibiha, látara bẹ̀ ohun tá a mọ̀ ní òórùn èyí tí ń bẹ ní àlìjánà yóò máa wá bá ẹni náà nínú sàárè, àti ohun tí a mọ̀ ní nǹkan àfẹ́n, nǹkan olóòórùn náà fi ń dà bẹ̀ yóò máa wá bá a. Wa yufsahu lahu fi qabri, wọ́n wá fẹ́ sàárè náà fún yẹn, sàárè ẹ̀ madda basari, ní òdiwọ̀n ibi tí ojú ẹ̀ bá wo nǹkan dé, sàárè náà sì fẹ̀ débẹ̀. Bó bá wo débì kan, ọlọ́run àní ó yá kí sàárè náà kó ṣe kí ni o, kó fẹ̀ débi tí ojú ẹ̀ ríran dé. Qal wàyàtíhi, wọn sọ báyìí pé wàyàtíhi rajulun, ànábì tún bọ̀rọ̀ lọ yìí pé arákùnrin kan wà bá hasanul wajhi, ojú rẹ̀ jẹ́ ojú tó dáa, hasanul thiyab, aṣọ rẹ̀ máa dáa, tayyibur rih, òórùn ẹ̀ dáa. Fayakul, arákùnrin náà máa sọ yìí pé abshir billadhi yasurruk, wípé máa dunnú pẹ̀lú nǹkan tó ṣe wípé yóò máa múnú ẹ dùn. Hadha yawmuk, òní lọ́jọ́ ẹ o, tọ́mánìta lẹni tó lọ́jọ́ òní, ìwọ ló ní o. Alladhi kunta tu'ad, tí wọ́n ti ń ṣàdéhùn fún ẹ wípé ọjọ́ kan ń bọ̀ tó padà gba ẹ̀san o. Fayaqulu lahu, yóò máa wá sọ ẹrú rẹ̀ náà, yóò máa sọ fún ẹni tó wá bá náà, mana ant, taniẹ́? Fàwájì ukal wájì yaji'u bil khair, àà ojú ẹ ó máa jẹ ojú ẹni tí máa mú dáadáa wá fún yàn. Fayaqulu ana amaluka salih, èmi tó ń wò yìí náà ní iṣẹ́ tó gbélé ayé ṣe, níṣẹ́ rẹ̀ tó ṣe. Fayaqulu rabbi akimi sáà, olùgbàgbọ́ òdodo yìí yóò máa sọ yìí pé ìwọ olúwa mi ò, jẹ́ kí àlùkìyámọ̀ tètè dé, jẹ́ kí ọjọ́ ìdájọ́ náà kó tètè dé, hatta arji'a ila ali wa mali, kí n lè tètè padà lọ sí ọ̀dọ̀ àwọn ará ilé mi àti àwọn dúkìá mi. Eléyìí ń túmọ̀ sí wípé ohun tá a mọ̀ ní ìdẹ̀ra, ìkẹ́, ìgẹ̀, nǹkan kan tó ṣe wípé ó ń bẹ nínú sàárè ni. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí olùgbàgbọ́ òdodo ni nígbà tó bá dé nínú sàárè, òórùn àlìjánà yóò máa bá mi tó gbé wa, wọ́n wọṣọ àlìjánà fún, wọ́n tẹ́ ìtẹ́ àlìjánà fún, wọ́n wá fẹ́ ohun tí a mọ̀ ní sàárè ẹ̀ báwa ṣe rí wípé ó kéré nílé ayé yẹn, wọ́n ó fẹ́ fún lódì wọn ibi tó bá wòran dé, tí dídí gígùn ojú náà tó bá gbé dé, ibẹ̀ náà ni ó fẹ́ dé. Allahu Akbar. Ẹ̀rí ìyẹn jẹ́ ti olùgbàgbọ́ òdodo. Dájúdájú ìkẹ́ ń bẹ fún olùgbàgbọ́ òdodo nínú sàárè, kọ́lọ́n kó ṣèmi àti ní olùgbàgbọ́ òdodo. Bákan náà, Ànábì wa Muhammad sallam ó tún bẹ̀rẹ̀ nípa ti ẹni tó jẹ́ kèfèrí. Nígbà tó bá ṣẹlẹ̀ wípé òun náà wọ́n gba ẹ̀mí lára ẹ̀, ó di pé wọ́n fẹ́ mú lọ sí sánmà, ẹ ṣílẹ̀kùn sánmà fún wa, òórùn burúkú tí ń bẹ níbi ẹ̀mí tiẹ̀ látara pé kí iṣẹ́ mi re, wọn ò ní ṣí lẹ̀kùn sánmà fún wọn. Ẹ̀rí wọ́n sì wá dá padà Sí bọ́rọ̀ gidi ara tiẹ̀ náà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá ń ṣàlàyé fún wa nígbà tó bá ṣẹlẹ̀ wípé ohun tá a mọ̀ ní òkú kèfèrí yìí, ẹ̀mí ẹ̀ padà sí ní ara, tọ́rọ̀ bá wá jẹ́ bẹ́ẹ̀, kí ni nǹkan tí ó fẹ́ wá kàn? Ànábì ní sallallahu alayhi wa sallam, fatu'adu ruhuhu fi jasadi, wọ́n ó dá ẹ̀mí ẹ̀ padà sínú ara rẹ̀. Wayatihi malakan, àwọn màláìkà méjì wọ́n wà bá, fàyùjìlìsáàni, wọ́n jókòó tì í, fàyàkùláàni lá, wọ́n máa sọ fún báyìí wípé man rabbuk, ta ni Olúwa rẹ̀? Ha ha la adìrí, ha ha, mi ò mọ̀. Fàyàkùláàni lá, wọ́n tún máa sọ fún wípé má dinuk, kí ni ẹ̀sìn tó ń sìn nígbà tó wà nílé ayé? Fàyàkùlù, yóò máa sọ nínú sàárè náà fún wọn wípé ha ha la adìrí, ha ha, mi ò mọ̀ mọ́. Fàyàkùláàni lá, wọ́n máa sọ wípé ma hadha rajul alladhi bu'itha fikum, kí ló fẹ́ sọ fún wa nípa ẹni arákùnrin èyí tó ṣe pé wọ́n gbé dìde fún yín ní òjíṣẹ́? Kí ló fẹ́ sọ fún wa nípa ẹ̀? Fàyàkúl, arákùnrin tó jẹ́ kèfèrí yóò máa sọ fún wọn nínú sàárè yìí pé ha ha la adìrí, ha ha, mi ò mọ̀. Fàyùnádì munadi mina sàmà, olùpèpè kan yóò wá pèpè láti sánmà, ankadhaba, wípé kèfèrí yẹn irọ́ ló pa o, iṣẹ́ wa bá o, ó gbọ́ nípa èmi Ọlọ́run, òpùrọ́ ní gbogbo nǹkan tí ń sọ yẹn o, ẹ má dá lóhùn. Fafrishu lahu minan nar, ó yá, ẹ ṣe ọ̀nà fún òun náà lọ sínú iná. Waftahu lahu baban ila nar, kí ẹ sì ṣí ohun tí a mọ̀ ní lẹ̀kùn kan fún nínú àwọn lẹ̀kùn lè náà, ẹ ṣí fún. Fàyàtìhì min harriha wa samumiha, látara bẹ̀ àwọn ooru tí ń bẹ nínú iná àti àwọn gbígbóná janjanjan tí ń bẹ ń bẹ kó máa wá bá. Wàyùdọ́ ìyàkùn àléhì kọ́bùrọ̀, wọ́n wá fún sàárè mọ́. Ìyá nìyẹn o, sàárè tó ṣe pé kò tóbi tẹ́lẹ̀, wọ́n tún wá ní kí sàárè fún mọ́, sàárè ò wá fún mọ́ hatta taktalifa fihi adla'uhu, débi wípé ìhà ọ̀tún yóò bọ́ sí òsì, ìhà òsì ẹ̀ yóò bọ́ sí ọ̀tún ẹ̀. Wàyàtíhi rajulun qabihul wajh, lẹ́yìn náà arákùnrin kan èyí tó ṣe pé qabihul wajh, ojú ẹ̀ burú jáì, qabihu thiyab, aṣọ tó ti ẹ̀ wọ̀ gan lára náà aṣọ tó burú ni, aṣọ tí ò yáàyè ni. Muntinu rih, olóòórùn burúkú ni bí òkú ń bete. Fayakul, yóò máa wá sọ fún kèfèrí náà nínú sàárè wípé abshiru billadhi yasuk, ó yá, má banújẹ́ pẹ̀lú nǹkan tí ó máa jẹ́ ìbànújẹ́ fún ẹ. Hadha yawmuka alladhi kunta tu'ad, eléyìí ni ọjọ́ tiẹ̀. Tẹ́ máa sọ pé ta lẹ́ni tó lọ́jọ́ òní, ìwọ ló ní ọjọ́ òní. Ọjọ́ tiẹ̀ tó jẹ́ ọjọ́ òní, ìwọ ló ní ọjọ́ òní. Ọjọ́ wo? Alladhi kunta tu'ad, tí wọ́n ti ń sọ fún ọ yìí pé hàn, ọjọ́ kan ń bọ̀ tó padà kó gbogbo àwọn nǹkan tó ń ṣe láyìí dá níṣẹ́ yìí, ọjọ́ náà máa dé báyìí, ìwọ ló ní ọjọ́ òní. Fàyàkúlù man ant, kèfèrí náà máa béèrè lọ́dọ̀ arákùnrin tí ó ṣe wípé ojú ẹ̀ dúdú náà, ọkùnrin tójú ẹ̀ òyá yìí náà, tójú ẹ̀ burú, táṣọ tó wọ̀ lọ́rùn burú yìí pé man ant, ta lẹ ní ẹ́, ta ní ẹ́? Fàwájú kalẹ̀ wájú yẹjí ubi shar, dájúdájú kò sí tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀, ojú tí mò ń wò yìí báyìí, ojú kan ni tí ó jọ ojú ẹni tí máa ń mú aburú wá fún yàn, tó máa ń mú àìdá wá fún yàn. Fàyàkúlù ana amalu kal khabith, yóò máa wá sọ fún òkú náà wípé èmi ní iṣẹ́ burúkú èyí tó gbélé ayé ṣe. Nígbà tí òkú yìí bá gbọ́ eléyìí, ìyẹn òkú kèfèrí yìí, fàyàkúlù, yóò máa sọ pé rọ́bì látàkùn sáà, rọ́bì látàkùn sáà, ìwọ Ọlọ́run ọba, má jẹ́ kálíkì àmọ́dé. Ah, ṣébi tóun ń lọ ni pẹ̀lú gbogbo gbígbóná jọ̀njọ̀n tí ń wá yìí báyìí, pẹ̀lú inú nǹkan tó ń wá yìí, lòun fẹ́ tó wá lọ síbi tó wà yìí, ah, má jẹ́ kálíkì àmọ́dé. Tá a bá ní ká wo ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bá sọ wípé àbá nínú tíra ìmáàmù wa Ahmad rahmatullahi alayhi, tó ṣe kí àfáwà Albani rahmatullahi alayhi tí wọ́n sọ áhà ẹ̀. Ǹjẹ́ látara díẹ̀ yìí a máa rí wípé ohun tá a mọ̀ ní ìyanu sàárè ó ń bẹ tí ò sí tàbí ṣùgbọ́n ń bẹ.
Bákan náà, ohun tí a mọ̀ ní ìgbádùn nú sàárè, ìkẹ́nu sàárè ó ń bẹ. Kọ́lọ́n kó ṣe ohun tí a mọ̀ ní ìkẹ́ ìgẹ̀ inú sàárè ní ti ẹnì kọ̀ọ̀kan wa. Tó bá díjọ́ gbẹ̀rẹ̀ kìyàmà, kọ́lọ́n kó ṣe wá lẹ́nu tó ṣe wípé dídé wa ní alkìyàmà inú àlìjánà ni. Ẹ̀yin ọmọ ìyá, a ti gbọ́ nípa pé ìyà inú sàárè ń bẹ, ìdẹ̀ra inú sàárè ń bẹ. Èyí tá a fẹ́ wá bira wa léèrè, kí wá ní àwọn sábàbí, àwọn ìdí èyí tó ṣe wípé ó máa ń ṣokùnfà kéèyàn rí ìyanu sàárè, àsìbáàbù àdábìl qabr? Ó yẹ ká mọ̀. Tí a bá mọ̀, á juwọ́ jùsẹ̀ sílẹ̀ fọlọ́hun, á sì sá fún irú nǹkan bẹ́ẹ̀, kọ́lọ́hun kó má ṣe yà ní tiwa. Àwọn nǹkan tí ń fa ìyanu sàárè ó wà lóríṣiríṣi, tó sì ṣe wípé àwọn ẹ̀rí ní ọlọ́kun òjọ́ kan ó ń tọ́ka sí. Lábalábẹ̀ ohun tí a mọ̀ ní adamul sitar minal baul, kéèyàn má jẹni tó ṣe pé ó fẹ́ dí gàgá níbi pé à ń tọ̀. Ìtumọ̀ eléyìí, gẹ́gẹ́ bí àwọn olùmọ̀ ṣe sọ, ó wà lórí wípé ẹni tó fẹ́ tọ̀, ó yẹ kó bo ìhòòhò ẹ̀. Kì í ṣe pé òun lọ́nbì kan ìtọ́gbọ̀n ẹ̀ ó sì bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan náà, gbogbo ayé ń rìdí ẹ̀. Rárá. Ọ̀kan nìyẹn, tọ́jú ìhòòhò ẹ̀. Bákan náà, níbi eléyìí náà, òun náà ló ń tí a mọ̀ ní láàárín ìwọ àti ìtọ̀ ẹ, dígàgà, má jẹ́ kí ìtọ̀ ta sí ẹ lára, alisitar lòun náà. Èyí tí wọ́n ń tọ́ka sí eléyìí, alintiza anilbaul, gẹ́gẹ́ bí ó ṣe wá nínú rìwáyà mi bẹ́ẹ̀ wípé ìjìnà sí ohun tá a mọ̀ nítọ̀. Ẹlòmíràn máa tọ̀ báyìí, gbogbo ara ẹ̀ ní ń tọ̀ sí. Eléyìí ká máa mọ̀ eke nínú nǹkan tí máa ń fa ìyà ni. Ànàmímà, òfófó, agbọ́tẹ̀kú sọ fún ẹyẹ, agbọ́tẹyẹ sọ fún eku, àlìgíbà, ọ̀rọ̀ ẹ̀yìn, lára ohun tó ṣe wípé ó máa ń fa ìyanu sàárè fúnni ni. Ẹ̀rí ti wá lórí ẹ̀. Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ń kọjá lọ́jọ́ kan, ó wá rí wípé Ọlọ́run fi hàn wípé àwọn tí ń bẹ nínú sàárè yẹn wọ́n ń jìyà lọ́wọ́, nǹkan kò sì kóyà bá wọn tí kì bá ṣe àwọn nǹkan méjì. Àyè kì í dí gàgá níbi ìtọ̀, níbi pé wọ́n fẹ́ fi òhàn sẹ́lòmíì ni o, àbí níbi ohun tí a mọ̀ yín pé wọn ò ní dí gàgá ara wọn pé kí ìtọ̀ má ta sáwọn lára ìtọ̀ tí wọ́n ń tọ̀, àbí pé kọ́ má gbé ìtọ̀ jìnnà síra wọn. Tó bá ń tọ̀ báyìí, ìtọ̀ máa dà sí wọn lára, ó máa dà sí wọn láṣọ, wọn ò kọ́ nǹkan kan bẹ́ẹ̀. Ànàmímà àti òfófó, ànábì wa rí i pé orí nǹkan tí wọ́n fi ń jìyà nìyẹn. Nínú rìwáyà mi tí mọ́mú Ahmadu gbà wá, algiba, ọ̀rọ̀ ẹ̀yìn, òun ló fà á. Ànábì wa béèrè fún igi, ó wá la igi náà sí méjì, ó mú kan sínú sàárè kan, ó mú kan sínú sàárè kejì. Wọ́n wá bi ànábì léèrè sallallahu alaihi wasallam kí wọ́n jíṣẹ́ Ọlọ́run, kí lóde tó fi ṣe bẹ́ẹ̀? Ó ní ó ṣe é ṣe kí wọ́n dín ìyà náà kù fún wọn lódiwọ̀n gbà tí igi náà ò bá ti gbẹ. Àwọn ẹlòmíì tí ó gbọ́rọ̀ yìí, àwọn wá rí wípé bókú bá kú, wọ́n máa lọ gbingi sórí sàárè. Ṣé igi tánàbí là sí méjì sallallahu alaihi wasallam, igi tí wọ́n bá là sí méjì nínú ohun tá a mọ̀ ní iṣẹ́ ọ̀gbìn, nínú iṣẹ́ àgbẹ̀ àti ọ̀gbìn, ǹjẹ́ nǹkan igi tá a bá là sí méjì, ǹjẹ́ irú igi bẹ́ẹ̀ àárán kan pé kó ṣe kí ni o, wípé kó hù, irú igi bẹ́ẹ̀ ò lè hù tí wọ́n bá ti là á sí méjì. Ètò orí ẹ̀ kì í ṣe ìlànà ní pé ká máa lọ gbingi sí orí sàárè káàkiri, eléyìí ò bọ́ sí. Bákan náà, bí a bá tún ní kíkà wò nínú nǹkan tí máa ń ṣokùnfà èyí tó ṣe wípé ìyà sàárè máa fi ń tọ́ sí ni, ọlọ́mọdé àmọ́ alugululu minal genima, nǹkan rẹ̀ ojú ogun, kéèyàn jí pamọ́ sẹ́yìn nínú ẹ̀, kéèyàn jí nínú ẹ̀. Béèyàn bá ṣe eléyìí, kíru ẹni bẹ́ẹ̀ kó máa retí ìyanu sàárè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe wà ní orí ẹ̀ látọ̀dọ̀ ànábì. Kò má lórí bẹ́ẹ̀, ìjìránul Qur'an wa rafdu, kéèyàn Qur'an lódì. Bákan náà kéèyàn kọ ti al-Qur'an, kò sí tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀, irú ẹni tó ṣe bẹ́ẹ̀ nǹkan ńlá ló ṣe, torí al-Qur'an Kalamullah, ọ̀rọ̀ Ọlọ́run ni. Kéèyàn wá yọ ọ̀rọ̀ Ọlọ́run lódì àbí kó wá kọ ọ̀rọ̀ Ọlọ́run, dájúdájú Ọlọ́run bá gan ló gbé ìjà kò, Ọlọ́run bá gan ló yàn lódì, Ọlọ́run ló sì kọ tiẹ̀. Eléyìí náà ń bẹ lára ohun tí Ìsìláàmù jẹ́ ká mọ̀ yìí pé ó máa ń ṣokùnfà ìyà inú sàárè. Kò mọ́ lórí bẹ́ẹ̀, an-nawmu ani salatil maktuba, kéèyàn máa sùn kọjá níbi ohun tá a mọ̀ ní ìrun ọ̀ranyàn, àsìkò orun ọ̀ranyàn, àsìkò yẹn lórun tiẹ̀. Orun kì í kùn tí ò bá sí ìrun, ṣùgbọ́n tí ìrun ọ̀ranyàn bá ti wà, àsìkò tóun máa ń sùn sí nìyẹn. Ẹ̀rí, a gbọ́dọ̀ ṣọ́ra, pàtàkì jùlọ ìrun àsùbá, sọ̀látùl fajir, a gbọ́dọ̀ máa rí i pé à ń kí lásìkò, ó ṣe pàtàkì. Mùsùlùmí gidi kì í fìrun sílẹ̀, ìfìrun sílẹ̀ ká máa mọ̀ wípé nǹkan kan ni tí ò bọ́ sí. Ẹ̀rí, ká máa lọ́rùn lára láàrẹ kúrò lásìkò ẹ̀, kó máa kọjá àsìkò ẹ̀, eléyìí báyà burú ní bẹ́ẹ̀. Ká máa wá sùn kí àsìkò òru máa kọjá nínú tó jẹ́ ọ̀ranyàn, nínú nǹkan tí máa ń jẹ́ kí ìyanu sáré tọ́ sí yàn ni kọ́lọ́n kó ṣọyàn bẹ́ẹ̀. Alikẹ́dìbù, irọ́, irọ́. Bẹ́yàn bá ti jẹ́ òpùrọ́ tó ṣe pẹ́rọ́ ní ń pa, kíru ẹni bẹ́ẹ̀ má dààmú, kó má fòyà, kó lọ fọkàn balẹ̀ yìí pé ìyanu sáré òun retí òun. Azina, ṣìnà ṣíṣe, oníyàwó ni o, kò níyàwó ni o, ó ní ọkọ ni o, kò ní ọkọ ni o, ṣìnà ni. Gbogbo eléyìí náà ká máa mọ̀ yí pé kí ni o, nǹkan kan ni tí máa ń fa ìyà iná, ìyanu sàárè fún yàn. Kò mọ́ lórí bẹ́ẹ̀, aklu riba, jíjẹ ohun tí a mọ̀ ní rìbá, owó èlé, eléyìí gan lára náà nínú àwọn nǹkan tí máa ń ṣokùnfà ohun tá a mọ̀ ní ìyanu sàárè ni. Àwọn nǹkan tá a mẹ́nubà yìí àti mí tí a ní àǹfààní àti mẹ́nubà, gbogbo àwọn nǹkan náà ń tọ́ka sí pé kí ni o, nǹkan kan ni tó ṣe pé tí ẹrú ò bá fi ilẹ̀ kó máa mọ̀ wípé ìyanu sàárè òun ti ń ṣe kí ni o, òun ti ń fi ọwọ́ fà á. Èyí tí ó wá jẹ́ ohun tí a mẹ́nubà kẹ́yìn, òun náà ni sublu najati min adhabil qabr. Àwọn ọ̀nà wo la lè gbà tó ṣe yí pé pẹ̀lú ògo Ọlọ́run á là kúrò níbi ìyanu sàárè? Bí yẹn bá sì là kúrò níbi ìyanu sàárè, ó ń túmọ̀ sí wípé ìkẹ́, ìgẹ̀, ìdẹ̀ra sàárè ti èèyàn ni. Lábala bẹ̀, gbogbo àwọn nǹkan tá a kà tẹ́lẹ̀, ká máa mọ̀ yí pé a gbọ́dọ̀ jìnnà sí àwọn nǹkan náà, ká máa ṣèmọ́tótó níbi ipa fẹ́ tọ̀, ká dí gàgà ara wa sáyé nígbà tá a bá fẹ́ tọ̀, ká sì rí wípé a dí gàgà ara wa sítọ̀ tá à ń tọ̀, kó má jẹ́ wípé ìtọ̀lá náà ń tọ̀, ara wa là ń tọ̀ sí, aṣọ wa là ń tọ̀ sí. Òfófó ká gbéjù sílẹ̀, ọ̀rọ̀ ẹ̀yìn ká gbéjù sílẹ̀. Alukur'an a kì í bá yín odi, alukur'an a máa ń bá sọ̀rọ̀ ẹni, a kì í kọ́ ti alukur'an. Bákan náà, ohun tá a mọ̀ ní nǹkan jàmá, a kì í jí mú lẹ́yìn. Ohun tó jẹ́ ti àpapọ̀, a kì í jalè káwá mú lẹ́yìn ní nǹkan tó jẹ́ ti gbogbo yín. Ìwọ wá rí pé yẹ kó mú nǹkan báyìí lẹ́yìn, kó jìnnà sí. Kò mọ́ lórí bẹ́ẹ̀, ìkírun lásìkò, jáwọ́ níbi wípé o fẹ́ máa sùn tásìkò òrùn máa fi kọjá, táwọn mùsùlùmí ń kírun tí wọ́n sì ń sùn bẹ́ẹ̀, kó jáwọ́, jáwọ́ níbi irọ́, jáwọ́ níbi ṣìnà, jáwọ́ níbi gbígbọ́ owó èlé. Gbogbo àwọn nǹkan wọ̀nyí téèyàn bá jáwọ́ ń bẹ̀, àti àwọn nǹkan míì ní ọlọ́kan òjọ́ kan láwọn ẹ̀ṣẹ̀ èyí tí Islam kọ̀ fún wa, pẹ̀lú ògo Ọlọ́run ọba àti àtìlẹ́yìn ẹ̀, ẹ̀yin ó là kúrò níbi ohun tí a mọ̀ ní ìyà inú sàárè. Bákan náà, nínú ohun tó tún jẹ́ kéèyàn là kúrò níbi inú sàárè, kéèyàn pọ̀ lẹ́ni tí ó máa ṣe àdúà níbi ìfẹ́ Ọlọ́run ọba wáṣọ kúrò níbi ohun tí a mọ̀ ní ìyà inú sàárè, pé kọ́lọ́run má jẹ́ kí ìyà inú sàárè tọ́ sí èèyàn. Lábalábẹ̀, nínú ohun tí ó fi ẹsẹ̀ rinlẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ èyí tá a sọ fúnra wa tẹ́lẹ̀, ohun tó ṣẹlẹ̀ láàrin Ummul Mu'minin Aisha radiyallahu anha àti Yahudiya Ìyẹn Jew tóun jẹ́ Jew, tó ń jẹ́ wá ń sọ̀rọ̀ nípa ohun tí a mọ̀ ní ìyà inú sàárè, tó sì bi ànábì léèrè pé ṣé bẹ́ẹ̀ ni? Ànábì ní bẹ́ẹ̀ ni, òdodo ni, ìyà inú sàárè ń bẹ. Ummul Mu'minin Aisha radiyallahu anha ó ń sọ wípé látìgbà náà ànábì ò kírun kan sallallahu alayhi wa sallam láì ní jẹ́ wípé ó fẹ́ fi Ọlọ́run ọba wáṣọ kúrò níbi ìyanu sàárè, tí ń túmọ̀ sí wípé ẹ jẹ́ kó pọ̀ nínú àdúrà tiwa náà nígbà tá a bá ń fẹ́ láti lè là kúrò níbi ìyanu sàárè, ká máa fi Ọlọ́run ọba wáṣọ kúrò níbi ìyanu sàárè. Lábalábẹ̀ òun náà ni ọ̀rọ̀ èyí tí ìmáàmù wa Muslim rahmatullahi alayhi tí ó gbà wá bá nínú tírà Imam Muslim, tó sì jẹ́ ọ̀kan lára àwọn àdìthu Abu Huraira radiyallahu anhu wa ni sahaba tajma'in. Ó ń sọ yí pé òjíṣẹ́ Ọlọ́run kọ́lọ́run kó ṣèké àti gẹ̀mí sọ yí pé idha faraga ahadukum mina tashahhudil akhir, tí ọ̀kan nínú yín tí ó bá parí àtàṣáhùdù tá a máa ń ṣe kẹ́yìn yẹn o, falyata'awwadh billahi min arba, kó fi Ọlọ́run ọba wáṣọ níbi àwọn nǹkan mẹ́rin kan, min adhabi jahannam, níbi ìyà náà jahannama, wa min adhabil qabr, bákan náà níbi ìyà inú sàárè, wa min fitinatil mahya wal mamat, àti níbi ohun tí a mọ̀ ní fìtínà dààmúdààbò níbi ìṣẹ̀mí àti nígbà tí yẹn bá kú bùṣe, wa min fitinatil masihi dajjal, àti níbi fìtínà tí masihi dajjal. Ǹjẹ́ látara àdúrà ṣe pàtàkì lẹ́yìn ìgbà tí èèyàn bá ti jáwọ́ kúrò níbi àwọn ohun tí a mẹ́nubà láwọn nǹkan tí Islam kọ̀, kódà ìjọ́mọ ènìyàn gan kọrú àwọn nǹkan bẹ́ẹ̀. Látara bẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run ọba àti àtìlẹ́yìn, a máa rí wípé ẹnìkan ni wá tó ṣe wípé pẹ̀lú àánú Ọlọ́run ọba, Ọlọ́run ó là wá kúrò níbi ohun tí a mọ̀ ní ìyà iná. Kò mọ́ lórí bẹ́ẹ̀, nínú àwọn nǹkan tí ó tún lè ṣe okùnfà ìyà iná gẹ́gẹ́ bí ó ti ṣe fi ẹsẹ̀ rinlẹ̀, òun náà ni wípé ẹni tó ṣe wípé ó kú pẹ̀lú inú ló ṣokùnfà tó fi di wípé ó kú. Eléyìí àìsàn inú ló pa inú run. Eléyìí náà ń bẹ lára ohun tí Ànábì wa sálàm tó jẹ́ ká mọ̀ wípé ó máa ń dí gàgà ìyanu sàárè fún yàn, ṣùgbọ́n má tọrọ ẹ o, torí ohun tí a mọ̀ ní ìnira kì í ṣe ohun tí ó bá ara mu, ìdẹ̀ra ló bá ara mu, ìnira kò tó sára. Kò mọ́ lórí bẹ́ẹ̀. Bákan náà tá bá tún ní ká wò nínú ohun tí Ànábì jẹ́ ká mọ̀ sallallahu alaihi wasallam tí máa ń ṣokùnfà ìgbéjìnà ìyà inú sàárè fún yàn, òun náà ni ohun tí a mọ̀ ní ìjagun sójú ọ̀nà tọlọ́hun. Ìjagun sójú ọ̀nà tọlọ́hun lára nǹkan kan ni tó ṣe wípé ó máa ń ṣe okùnfà ipa àrípé láńgbájá báyìí ó jagun sójú ọ̀nà tọlọ́hun, eléyìí báyìí ó kú sójú ọ̀nà tọlọ́hun. Àwọn nǹkan yìí máa ń ṣokùnfà tó ṣe wípé èèyàn ò ní rí ìyà inú sàárè. Kọ́lọ́hun kí ó kọ́ ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe, kọ́lọ́hun kó sì dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ gbogbo ètò ṣe wípé a ti ń ṣe tí ó ń bọ́ sí ojú ẹ̀, kọ́lọ́hun dákun kó gbà ní ẹ̀sìn ní ọ̀dọ̀ wa. Bàbá ní ká fẹ́ máa ka àwọn sublu najat min adhabil qabr, ó pọ̀, a lè ká tán, a kàn mẹ́nu bà ánú ẹ̀ ni ẹ̀rí, a mẹ́nu bà ó pọ̀ láwọn iṣẹ́ dáadáa, láwọn iṣẹ́ olóore. Lábala abẹ ní aribat, kí èèyàn fara ẹ̀ sílẹ̀ láti lè lọ dúró sẹ́nu odi ìlú lẹ́ni tó fi ń ṣọ́ àwọn aráàlú tí gbogbo wọn sì ń páyà wípé ọ̀tá ń bọ̀ wá bá wọn. Ìdúró lẹ́nu odi ìlú yìí wípé kọ́tà má wọlé, kó má wá bá àwọn èèyàn nínú ìlú, kó má wá kó ẹrù àwọn èèyàn nínú ìlú. Eléyìí gan lára náà nínú nǹkan tí ìyà inú sàárè tó máa fi ń jìnnà sí èèyàn ni. Kọ́lọ́n kí ó wà pẹ̀lú kó wa wa, kọ́lọ́n kó sì dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn ẹnìkan ni Ọlọ́run bá ṣe gẹ́gẹ́ bí olùgbọ̀wọ́ ètò tí a wà yìí. Àfi tóbi Ọlọ́run bẹ Ọlọ́run, àfi ìjẹ́kọ̀ ṣoṣo ẹ̀ àfi bẹ́ẹ̀ kó bá san wọ́n ní ẹ̀san rí, ẹ̀san tibẹ̀ táyé ni, tí kọ̀kọ̀ sàárè ni, ti gbangba kíámà ni.
Kọ́lọ́run kó ṣe ní oore àjẹmọ́nú fún wọn. Bákan náà, àwọn ẹnìkan ni wọ́n ń tò sọ́tún tò sósì láwọn àfáà wa náà tí wọ́n gbé iṣẹ́ ribiribi náà dání. Ọlọ́run dákun kó wà pẹ̀lú wọn. Èyí tí Ọlọ́run bá ti ṣe fún wọn ní nǹkan tí wọ́n rí tí wọ́n fi ń dùn, Ọlọ́run ní sọ́ di ìbànújẹ́. Ọlọ́run sì jẹ́ kí ó ṣe ní orí tí ń bá ní kalẹ̀, kò ní tán sọ́nà bí èéfín. Èyí tí wọ́n máa ń bọ́ Ọlọ́run sọ àbí tí wọ́n ń bá àyàn sọ nínú nǹkan tí wọn ò fẹ́, kọ́lọ́run dákun kó bá wọn tó sí dáadáa ju bí wọ́n ti ṣe lérò lọ. Ọláàánú Ọlọ́run lórí ẹrú. Gbogbo àwọn olùjagun sójú ọ̀nà tọlọ́run pẹ̀lú nǹkan tí wọ́n fi ń jagun sójú ọ̀nà tọlọ́run, láwọn àfa, láwọn imam àti láwọn ọ̀nà lọ́lọ́kan òjọ́ kan tí wọ́n fi ń jagun sójú ọ̀nà tọlọ́run, lówó ni, ní dúkìá ni, lẹ́mìí ni, kọ́lọ́run dákun kó sọ nìkọ̀ọ̀kan ní ẹ̀san rẹ̀. Gbogbo ìtọ́lọ́run bá ti ṣe fún wa lóore, kọ́lọ́run dákun kó fi àlùbáríkà sí, kó ṣe ní oore tí ń bá ní kalẹ̀, kó ṣe ní sábàbí oríire fún wa láyé ní kọ̀kọ̀ sàrẹ́ àti ní gbogbo àlùkìyámà, kó má ṣe ní sábàbí ibú fún wa. Kọ́lọ́run kó wá gbé aburú jìnnà sí ẹnì kọ̀ọ̀kan wa. Ọláàánú Ọlọ́run lórí ẹrú. Láì gbàgbé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nílé Sunna TV Yorùbá, iléeṣẹ́ náà ọlọ́màjò jóná, ọlọ́màjò dàrú. Kọ́lọ́n kí ó bá wa mú àwọn òṣìṣẹ́ bẹ̀ dúró, kọ́lọ́n kó ìsan wọn ní ẹ̀san rẹ̀. Ọláàánú Ọlọ́run bá ní orí ẹrú. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.